Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Ìkẹ́ kó máa bá gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo jákèjádò orílẹ̀-èdè àgbáńlá ayé níbi tẹ́ ẹ ti ń wò wá, gbogbo ibi tí ọwọ́ já ìrìn iṣẹ́ wa tí ó dé, ilé iṣẹ́ wa tí ó dé. Adúpẹ́ fún Ọlọ́run ọba tó jẹ́ kí ọjọ́ òní tó jẹ́ Jímọ̀ kó tún ṣojú ẹ̀mí wa. Ó bá wa láàyè, ó bá wa láàyè, ó bá wa ní ìdẹ̀ra. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo àwọn ọmọ ìyá wa àbáwọn bàbá la máa pè wọ́n nínú ẹ̀sìn Islam wípé lónìí wọ́n tún péjú pésẹ̀ sínú mọ́ṣáláṣí láti lọ kírun, pé àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bá ṣe máa ń sọ lórí ètò Ká Sálàyé, ẹ mọ̀ jẹ́ kó jẹ́ pé wàjó wàjó ẹ kàn máa bomi sẹ́sẹ̀ lọ kírun nìkan ni. Ẹ rí dájú pé ẹ darapọ̀ mọ́ wáàsí, ìyẹn wàásù tí àáfà ẹni tó gbé ìmáàmù tó fẹ́ ṣe kó tó di pé ẹ máa gbérun dúró, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run tá a bá gbọ́ òun ló máa jẹ́ kí a mọ ibi tá a fẹ́ dorí àdúrà kọ. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo àná la a mọ̀ pé a nílò nǹkan kan àbí méjì, ṣùgbọ́n ìdúró wa ó lè dọ́gba, ṣùgbọ́n tá à ń béèrè fún mọ̀ṣọ̀tọ̀tọ̀. Eléyìí ni Adéjọkẹ́ fi kí wa káàbọ̀ sórí ètò Ká Sálàyé lónìí. Mo lọ́ọ̀dẹ̀ òdùn bí ẹ̀yin oníṣẹ́ ọwọ́, oníṣẹ́ oṣù, ẹ̀yin oníṣẹ́ àdáni, ẹ̀ ń kọ́ṣẹ́ ọwọ́ ni àbí ẹni bísínẹ́sì ń tẹ̀jẹ́ṣẹ́ àdáni, bó jẹ́ pé iṣẹ́ oṣù lẹ́yìn náà ń ṣe, ṣọ́fíìsì lẹ́wà àbí bí okòwò yín, bó sì jẹ́ pé ẹ lọ báyàn kan lálejò àbí ẹ lọ gbìyànjú wọ́n lè fún yín ní iṣẹ́ àkànṣe, ìyẹn contract, wáyé pé bẹ́ẹ̀ lẹ́wà tẹ́ ẹ ti ń wò mí. Àdúrà mi ni pé Ọlọ́run á jẹ́ kí gbogbo nǹkan tá a bá wà lọ kó bọ́ sí déédéé. Mo tó wá fi kún lélẹ́yìí pé a kú gbìyànjú, àkókò lè dá tó gbáǹbá káàkiri. Ọlọ́run Elédùmarè adé ìgbìyànjú gbogbo wa ní adé káwa náà wá ṣe kí ni o, ká rí dájú pé a fọwọ́ síbi tí ọwọ́ ń gbé, ká mọ̀ kọjá àyè wa, ká mọ̀ ṣe ọ̀rọ̀ wa ní ọ̀rọ̀ pé bó ṣe wù kó rí, èmi náà gbọ́dọ̀ débì kan ni, gbọ́dọ̀ fà á ni, mo gbọ́dọ̀ já ni. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ká sì dájú pọ̀ mọ́ wa tá a bí àmójútó wọn. Mo ní kí n tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ká ní ètò Ká Sálàyé lónìí, tẹ̀yìn ẹ̀yin èèyàn wa tí ẹ bá fẹ́ tẹ́ ẹ bá ní já mi ń tàn mọ́, ó dàbí pé à ń tò sílé epo, ó tún dàbí pé ó fẹ́ máa yọjú káàkiri láti bí ìjọ kan sí méjì báyìí, ìyẹn ní ìpínlẹ̀ Èkó tèmi wà, mi mọ̀ bó ṣe rí ní àwọn ìpínlẹ̀ tí ẹ̀yin wà. Àmọ́ nǹkan tó fà á, bóyá ọ̀rọ̀ pé epo ò sí ń gbòòrò ni àmọ́ tí ì rí kó wọlé. Lórí ètò Ká Sálàyé àti ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ epo inú tó tóbi jọ́ mẹ́ta kan tá a tẹ̀tún gbé èèyàn kan wá tó wá bá a sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ epo ọwọ́ ìrànwọ́ tí ìjọba fẹ́ yọ. Ṣé wọ́n ti sọ fún wa wọ́n máa yọ wọn yọ, wọ́n ti sọ pé kán ṣáà yọ ni. Bóyá tó tún wá fà á tó fi pé fẹ́ra epo fẹ́ máa wọ́lẹ̀ díẹ̀ táwa fẹ́ rò òní, bóyá ọ̀rọ̀ ti ilé epo ti Dangote tí wọ́n ìfọ́ epo ti Dangote tán fẹ́ ṣí, ṣé kìí ṣe òun tó fẹ́ fà pé àwọn tó képo wọlé wọ́n fẹ́ dá dúró díẹ̀, kó má yẹ pé ńgbà tán bá ṣí ètí ìfọpo ó máa jẹ́ kí kò ní jẹ́ káwọn rí èrè gọbọi báwọn ṣe ń ṣe, àbí kò ní jẹ́ káwọn rówó àwọn gbà. Bóyá yẹn ló fà á, ní àǹfààní láti fìdí ẹ̀ múlẹ̀ ká tó bọ́ sórí afẹ́fẹ́. A kàn ní pé ká pe àkíyèsí wa sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní wàjúwàjú ká tó dé ilé ibiṣẹ́ ní àárọ̀ yìí. Tó ká má bópo lọlé olóró gẹ́gẹ́ bí ìṣe wa, àwọn nǹkan tá a máa ń pẹ̀kẹ́lù lórí ètò Ká Sálàyé lábala àkọ́kọ́ òní àwọn nínú díẹ̀ nínú àwọn ìròyìn wa èyí tó hàn dé rẹpẹtẹ. A mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìròyìn òun ló hàn dé, bí ó jẹ́ tó lóṣèlú, á jẹ́ ti àwọn agbésùnmọ̀mí, bí ó jẹ́ yẹn á jẹ́ tàwọn oníjìbìtì, tàbí kó jẹ́ ti kí ni ọ̀rọ̀ tepo tí mo sọ ṣáájú lọ́lọ́kùn òjọ̀kan, gbogbo ẹ̀ náà ló ń lọ. Àtàwọn òṣìṣẹ́ gan tán náà ń gbáradì láti dá kíni láti tún àwọn òṣìṣẹ́ kan tó ti daṣẹ́ lẹ̀ tán kan tó tún máa gbé pẹ́rẹ́gì kaná pẹ̀lú ìjọba. Bákan náà ni ọ̀rọ̀ okòwò ó ṣàpọ̀ lọ́lọ́kùn òjọ̀kan àti bí ìjọba Nàìjíríà bí wọ́n ṣe ń ṣe ìpinnu àtàwọn ilégbèmọ̀ aṣòfin náà, èyí tán náà ń dánú ẹ̀ tán ń dá sí àti tán yọ kúrò àti ìdí ẹ̀ka ìdájọ́, gbogbo ẹ̀ náà ni ó ṣe pàtàkì tó ṣe kókó. Ṣùgbọ́n nítorí pé àkókò ò fi bẹ́ẹ̀ bá wa dọ̀rẹ́ lórí ètò, ṣókíṣókí báyìí náà òun là máa sọ. Mo ní kí n kọ́ gba bí ìwọlé náà. Tá a bá gbàgbé, bíjọ́ mélòó kan sẹ́yìn, ilé pásítọ̀ kan tó gbébọn lórí pẹpẹ láti lọ́ọ́ fi ṣe ìwàásù ní ilé ẹjọ́ tó kalẹ̀ sí ìlú Àbújá, ilé ẹjọ́ kan èyí tó kalẹ̀ sí ìlú Àbújá, wọ́n sún ìgbẹ́jọ́ olùṣọ́ àgùntàn síwájú. Olùṣọ́ àgùntàn wo náà ni? Òun náà ni olùṣọ́ àgùntàn Uche Aigbe tó jẹ́ adarí ilé ìjọ ti House on the Rock Refugee Church tó wà ní Wuse tó wà ní ìlú Àbújá, olúùlú orílẹ̀-èdè Nàìjíríà yẹn ní Àbújá, níbi tó ti gbé ìbọn lọ sórí pẹpẹ láti lọ́ọ́ fi ṣe ìwàásù. Kété tí wọ́n fọwọ́ ṣìkún òfin mú, wọ́n gbé lọ ilé ẹjọ́, ìgbẹ́jọ́ ń lọ. Ṣùgbọ́n ní báyìí o, ilé ẹjọ́ ó tún ti sún ẹjọ́ náà, ìgbẹ́jọ́ náà síwájú látàrí kíni? Ẹni tó jẹ́ agbẹjọ́rò fún Pásítọ̀ Uche yìí, ó dà pé wọ́n pààrọ̀ ẹ̀, wọ́n pààrọ̀ ẹni tí ó ń ṣe aṣojú wọn nínú ìgbẹ́jọ́ náà, wọ́n pààrọ̀ agbẹjọ́rò wọn. Eléyìí ló fà tó wọ́n tó fi sún sí iwájú. Èyí tí ọlọ́run gbà tá à ń ka ìròyìn yìí, mò ń wò ó pé ṣebí ọ̀gbẹ́ni ó ti tọrọ àforíjì. Òwe Yorùbá kan sì sọ pé bẹ́lẹ́jọ́ bá mẹjọ́ ẹ̀ lẹ́bi ẹ̀, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Lẹ́yìn tí bàbá yìí ti tọrọ àforíjì, bóyá tẹ̀ ń wá gbé lọ ilé ẹjọ́, wọn gbé lọ ilé ẹjọ́. Èmi rò pé ṣé wọ́n sọ pé máa ń ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí lẹ́yìn ìkùlé, ká fi ṣe ń tùbí nùbí. Ṣùgbọ́n ó kú yé àwọn ìjọba, ó sì yé àwọn aráàlú náà. Tó bá yẹ pé ká pè wọ́n lẹ́jọ́, ká bá wọn rojọ́, òun náà ni ẹ fẹ́ fi jẹ́ kí àwọn míì tó lè fẹ́ gbérù gbèsè bẹ́ẹ̀ kó fi kẹ́kọ̀ọ́, kò sí tó burú bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tí ẹ bá tún sún síwájú, sún síwájú, ẹ mọ̀ fi àkókò aráàlú àbí ilé ẹjọ́ kẹ́ fi ṣòfò. Ẹ jẹ́ ká mọ ibi tí ẹ fẹ́ mú ẹnu ọ̀rọ̀ ìjóná sí ní kíákíá. Ìyẹn ní àwọn aráàlú náà máa fẹ́ gbọ́ èsì nípa ìgbésẹ̀ tí ẹ̀ ń gbé báyìí láti ìgbà tán ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà, láti sọ pé ó ṣe wá lè tẹ́lẹ̀ ń jẹ́jẹ́ pé bàbá gbé AK-47 lọ sí orí àga wàásù ní ọjọ́ 12 oṣù kejì ọdún ọjọ́ oṣù kejì ọdún 2023. Ó ṣe wá rí ní táwọn fàyè oṣù karùn-ún la wà tẹ́ ẹ̀ tí yanjú ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá ètè gbégbèsè ní kíákíá. Síwájú sí nínú àwọn ọ̀rọ̀ tí ó tún hàn dé, ìròyìn tó hàn dé, ó ní ọ̀rọ̀ tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ilé ẹjọ́ nípa ìpẹ̀jọ́ tí àwọn ẹgbẹ́ òṣèlú, àwọn olùdíje àti ẹgbẹ́ òṣèlú tó pe ẹni tó díje tó tí àjọ INEC sì kéde pé òun ló jáwé olúborí nínú ìbò ìta àdìkọjá. Ẹ tẹ́ bá gbàgbé, bàbá wa Àtíkù Abubakar, Òbí àtàwọn kan ti ń sọ pé tí wọ́n bá máa bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ yìí, kí wọ́n jẹ́ kí wọ́n máa bó ṣe ń lọ gángan ni kó máa fi ṣe, kó máa fi hàn fún gbogbo àgbáńlá ayé àtàwọn orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní CNPP, ìyẹn Conference of Nigeria Political Parties, CNPP, wọ́n ní pé ẹ jẹ́ kí ìjókòó tribunal jẹ́ gbangba làṣántà. Àwọn náà ti darapọ̀ mọ́ nǹkan tí àwọn tí wọ́n pẹ̀jọ́ pé ẹni tẹ́ kéde pọ́n ló wọlé, àwọn gbà pé wọlé, ẹ ti fìgbà kan bọ̀ kan nínú. INEC, ẹ wá ṣàlàyé, wá sọ tẹnu yín. Nígbà tí àwọn àjọ yìí tí wọ́n fi darapọ̀ pé ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, wọ́n ṣàlàyé ìdí tán fi ní pé ìbá dára kí wọ́n ṣe ní gbangba làṣántà, kí wọ́n fojú ẹ̀ hàn bí ìgbẹ́jọ́ bá ṣe ń lọ. Wọ́n nígbà tí wọ́n bá ṣe báyìí, ìkíní, ó máa mú kí àwọn èèyàn kan ní ìfọkàntán pé ní tòótọ́ kò sí ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ àbí àdọ́gbọ́n sí àdọ́gbọ́n sí tẹ́ fi kéde pé Aṣíwájú Bọ́lá Ahmed òun ló wọlé nínú ìdìbò ètò àṣekọjá. Wọn ní kẹsìyàn lé ní ìkejì ẹ̀ náà ni pé àwọn èèyàn tún ní ìfọkàntán nínú ilé ẹjọ́ wa, àwọn ìgbẹ́jọ́ wa tó lọ káàkiri. Ìdílé ilé ìtàn fi ní pé àwọn náà darapọ̀ kí wọ́n ṣe ní gbangba wálíà, gbangba làṣántà, kí wọ́n fi hàn dé bí ìgbẹ́jọ́ bá ṣe ń lọ nínú tribunal náà. Ìyẹn ni aníkàfi tó yín létí nítorí pé Àti bá ń sọ pé béèyàn 12 bá díje àga kan, ìbáà jẹ́ ọba, ìbáà jẹ́ ti ìjòyè ìlú ni àbí kan, ìbáà sì jẹ́ ilé ẹjọ́, ìbáà sì jẹ́ ilé iṣẹ́ kan, ìbáà sì jẹ́ nípa ti ẹ̀ka ìjọba, ìbáà jẹ́ nílé ìgbìmọ̀ aṣòfin lẹ́lẹ́kùn òjẹ̀kùn tí wọ́n ṣe, èèyàn kan náà ṣáà máa jáwé olúborí. Ọlọ́run á gbà fún wa pẹ̀lú nǹkan tí wọ́n ń ṣe yìí. Ọlọ́run ò ní jẹ́ kí ó mọ̀rọ̀ fàkájà wá débi pé a máa ní wàhálà tún dé o, interim or no interim. Ó dáná ẹni sùúrù tá a bá débi abala yẹn, a máa sọ síwájú sí i. Tó wọ́n ní pé kọ́ wa láti máa ka iye ọjọ́ orí wa, kì í ṣe fún nǹkan mìíràn. Ní ìkíní ni pé ká fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ó dá wa sí. Ẹni tí ò tó wa, ó ti papòdà. Ẹni tó jù wá lọ, ó ti papòdà. Ẹni tá a jọ jẹ́gbẹ́, ó ti papòdà. Kí nìkan tá à ń gbìyànjú láti sọ fúnra òní pé ṣe láwọn nǹkan wà tó yẹ pé tí ẹ bá jókòó tì wọ́n, tá bá ṣí ọ̀rọ̀ ìgbésí ayé wọn, ẹ mọ̀ yìí pé ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní pé ẹni tájọ ṣànádà, wọ́n ti kú, wọ́n ti lọ. Ẹni tọ́jọ́ bí dọ́gbadọ́gba lákòókò kan náà, ẹlòmíì náà wọn gan bó tiẹ̀ wà láyé, kó wà ní àlàáfíà láti máa sọ pé òun fẹ́ ṣe ayẹyẹ ọjọ́ ìbí. Eléyìí ni mo fẹ́ fi kí màmá mi, màmá ọ̀rẹ́ mi, màmá ọ̀rẹ́ màmá mi náà ni màmá ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì, ìyẹn màmá Àìná, màmá Àìná Ṣùbáìnà, màmá Àìná Ṣùbáìnà Ṣómóyè, màmá Àìná Ṣùbáìnà Ṣóbóyè, màmá ọ̀rẹ́ mi náà ni. Bẹ́ẹ̀ ni, Fúnkẹ́ Kalẹ̀jayé, Fúnkẹ́ Ṣówọlé Kalẹ̀jayé, ẹ màmá wọn ni. Wọ́n ní pé wọ́n ń ṣe ọjọ́ ìbí wọn báyìí. Ẹ bó tẹ̀ jẹ́ pé àwọn ò ní láǹfààní láti lọ, ṣùgbọ́n a ní àǹfààní, a ní orí ọ̀fẹ́ yìí láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba fún ayẹyẹ 90 ọdún tó bá màmá yìí lórí ilẹ̀ èèpẹ̀. Màmá ṣe 90 years. Màmá, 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 oore ọ̀fẹ́ pọ̀ fún màmá. Ìgbẹ́tẹ́ bá jókòó ti màmá, ẹnu màmá gbọ́ pẹ́ o, ẹnu àwa tá a jẹ́ ọ̀rẹ́ ọmọ ó gbọ́ pẹ́, ẹnu àwọn ọmọ gbọ́ pẹ́, ẹnu àwọn ọmọ ọmọ ó gbọ́ pẹ́. Màmá Àìná Sàbáìnà Ṣómóyè, àdúpẹ́, àkìyín, àdúpẹ́ púpọ̀ fún Ọlọ́run ọba tó fún yín lóore ọ̀fẹ́ láti rí ọjọ́ ti tòní fún ayẹyẹ ọjọ́ ìbí yín. Bó tẹ̀ jẹ́ pé ọjọ́ Sátidé ni, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó kà wá yẹ, ó sì ka ẹ̀yin náà yẹ láti tún rí ọjọ́ òní, láti jẹ́ kí àwa náà kárí ọjọ́ òní. Ẹ lẹ́yìn tí a bá ṣe tán, bá tẹ̀lé kó gbogbo irinṣẹ́ ilé Kaftan TV lọ, àwa kọ̀ọ̀kan tá a jẹ́ ọmọ ọ̀rẹ́ ọmọ á darapọ̀ mọ́ wọn níbi ayẹyẹ ọjọ́ ìbí náà. Màmá, à ń gbàládùra, àdúrà yín ti gbà lórí wa. Àwa tó ń gbàládùra síwájú sí pé kọ́lọ́mbà lọ́rọ̀ ẹ̀mí yín, tó bá ṣe ṣe kẹ́ ẹ ṣe 120 years, arúgbó ẹnu ò kí ń sú ni o. Happy birthday to you, ma. Ìgbà ọdún ọdún kan ni. Happy birthday lẹ́ẹ̀kan sí i. Èmi pẹ̀lú Fúnkẹ́ Ṣówọlé Kalẹ̀jáyé àti wà tipẹ́tipẹ́ o, kò sẹ́ni tó lè yà wá o. Ẹ jẹ́ ká délé agbára káwọn nǹkan tán ní fún wa níbẹ̀. Tá bá padà dé, ká ṣàlàyé sí tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lóde. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Tó wọ́n ní pé ibùdó bàálù tí àwọn ìpínlẹ̀ ń kọ́ kò lè mú okòwò gbèrú, bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe nǹkan tó burú tó gbọ́n bá ṣe ń dálẹ̀, ṣùgbọ́n ṣàmà ní kókó tá a fi ń dá ilé ibùdó bàálù kalẹ̀ ní gbogbo ìpínlẹ̀. Ọ̀rọ̀ ẹ jáde o láti ọ̀dọ̀ àwọn FAAN ní òyìn, Federal Airport Authority of Nigeria. Àwọn ni wọ́n fi ń tó wa létí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ibùdó tí àwọn ìpínlẹ̀ ń dẹ, ibùdó bàálù tí ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ tó ń dá sílẹ̀, tẹ́ bá gbàgbé, Èkìtì ní tiẹ̀, Bayelsa ní tiẹ̀, Anambra ní, Akwa Ibom ní, wọ́n kàn ń dálẹ̀ lọ, wọ́n kàn ń dálẹ̀ dálẹ̀ lọ ní Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ní, gbogbo wọn ṣà ń dá. Àwọn ní pé nínú gbogbo ibùdó bàálù tá ń lórílẹ̀‐èdè Nàìjíríà, nínú bíi 43 tó wà, 15, 15 nínú ẹ̀ ni ó jẹ́ ti ìpínlẹ̀. Àwọn ìpínlẹ̀ ni wọ́n ní Tó sì jẹ́ pé tá a bá ń wo ìgbòkègbodò ọkọ̀ náà, èyí tó ti ẹ̀ ń sọ ẹ̀ náà lómi gan mo ṣe ń sọ yìí, ó ṣẹ̀ máa gbọ́ fún ìgbà àkọ́kọ́ pé Bayelsa náà ní ibùdókọ̀ ẹ̀yìn bàálù. Ó ga o. Anambra náà ní Anambra mọ̀pá, Anambra máa ń sọ nípa Anambra náà. Èkìtì, ńgbà tí gómìnà Èkìtì àná, ìyẹn Dr. Káyọ̀dé Fáyẹ̀mí, tó fẹ́ fi orí àlééfà sílẹ̀, kíákíá ni wọ́n sáré sí ibùdó bàálù yìí. Ó dàbí Oǹdó náà ní tiẹ̀. A sì mọ̀ pé níbi ọdún tó kọjá náà, Ìbàdàn náà tún ó ti wà ń bàdàn tẹ́lẹ̀, kì í ṣe pé kò sí, ṣùgbọ́n tó wá ṣe ní ìgbélárugẹ, wọ́n tó ń ṣe tó tún rẹwà, tó tún fẹ̀jú dáadáa. Gbogbo ẹ̀ náà ní ìgbésẹ̀ tí wọ́n gbé. Ṣùgbọ́n báyìí o, FAAN sọ yìí pé gbogbo ẹ̀ lọ́wọ́ tá a wà yìí, wọn àti ní nǹkan tí ó lè jẹ́ pé wọ́n fi bẹ́ẹ̀ dákún fi kún okòwò ìpínlẹ̀ ní àbí ti orílẹ̀-èdè Nàìjíríà. Níṣẹ́ yẹn pọ́n ní ìtàn tó bá lágbègbè, àwọn máa rí àwọn jàtà, wọ́n máa ṣe á jẹ́ kí àgbègbè náà kó gbèrú sí i, wọ́n jẹ́ káwọn èèyàn mọ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní kò tíì sí kókó ọ̀nà tó fi lè jẹ́ kí okòwò kí ó gbèrú. Wọ́n ní pé gẹ́gẹ́ bí àwọn sọ ní bí àpẹẹrẹ, wọ́n ní, ẹ jẹ́ kí n kọ́ mílíọ̀nù, wọ́n ní Bayelsa International Airport, wọ́n fi ₦70 billion náà fi kọ́. Tí tèkìtì, wọ́n fi ₦20 billion, kò sì tí ì parí, òun náà fi kọ́. Àti sọ́gbà yẹn náà pé kò tí ì parí. Tí Akwa Ibom, Ibom Airport, ìyẹn 25 billion. Abia, 40 billion. And MKO International Airport tó wà ní Ọ̀ṣun, ìyẹn wọ́n fi ₦40 billion náà kọ́ ìyẹn. Ogun Cargo International, àwọn náà lò 40 billion. Ó ṣàpọ̀ lọ́pọ̀, wọ́n ṣà ń ṣì lọ ní ìpele ìpele bẹ́ẹ̀. Báwo ni pé ńgbà tí tá bá máa hand over to the federal authority, tá bá ti kọ́ tán, tá bá fà á lé àwọn FAAN lọ́wọ́, bóyá ìyẹn làwọn ń ṣí wípé tán àti ìkọ́ tán o, ṣùgbọ́n tó bá fà á lé FAAN lọ́wọ́, ọmọ ìgbà yẹn náà máa ṣe mọ̀ wípé àwọn fẹ́ máa pawó díẹ̀díẹ̀, torí lọ́wọ́lọ́wọ́ tán wà àti ìfi bẹ́ẹ̀ gbọ́ pé owó rẹpẹtẹ ó ń wọlé síbẹ̀ pẹ̀lú gbogbo bílíọ̀nù bílíọ̀nù tán fi ń kọ́ ẹ̀. Táwọn ìpínlẹ̀ sì ń sọ pé àwọn ò lówó. Bí àpẹẹrẹ, wọ́n lẹ́kìtì ò lówó, wọ́n ní civil servant state ni. Bóná ti rí 50 20 billion tán fi kọ́ ibùdókọ̀ ibùsọ̀ bàálù tán sì tí ì parí ẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tán fi ń dálẹ̀, tán fi wọ́n ní kò sówó, kò sówó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ tán lọ kọ́ ibi bàálù yìí, wọ́n mọ̀ jẹ́ òṣìṣẹ́ lówó, pension, gbogbo ẹ̀ lóríṣiríṣiríṣi. Ṣé dàbí pé bóyá àwọn tí wọ́n jẹ́ gómìnà wa, oníkálukú ṣàfẹ́ sọ pé òun náà wà ń bẹ̀, ẹ̀ṣẹ̀ lé ní ìkejì, ìpínlẹ̀ wa náà ní kinní kan, ìkẹta, èmi wàá mo bá yẹn fẹ́ sọ. Ṣùgbọ́n tá a ṣàrùn pé ẹni tó bá máa ṣe adarí kan rí i pé nǹkan tí ó máa mú kí nǹkan gbèrú, kí nǹkan rọrùn fún aráàlú, òun ló yẹ kí wọ́n ṣe. Tó bá yẹ pé ọkọ̀ ojú irin náà tiẹ̀ ṣe wọ̀lú ń sìn, àbá ní ìbá ọ̀pọ̀lọpọ̀ ní ìbámu rí wọ̀ bàálù. Èèyàn mélòó ló ń wọ bàálù? Ẹ̀dá ìyẹn dẹ́kù sí ọwọ́ àwọn tí wọ́n ṣe é, ṣùgbọ́n aráàlú ń béèrè pé ẹ̀ ṣe à ń sọ fún yín pé kẹ́ ẹ̀ ṣe eré kó dára. A tún máa fi sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tó ti iléeṣẹ́ LAWMA ní ìpínlẹ̀ Èkó jáde bí ọjọ́ mélòó kan sẹ́yìn. Iléeṣẹ́ LAWMA tó ń kólẹ̀ kódọ̀tí, wọ́n gbé àwọn ìgbésẹ̀ akin kan ní tí ẹni tó jẹ́ adarí iléeṣẹ́ wọn yẹn, Director Chief Executive Officer LAWMA, Mr Ibrahim Duboni, ó fi tó wa létí pé àwọn láti rí i pé àwọn orí àkìtàn wa kúrò ní àwọn ọmọ orí àkìtàn. Dábàá nípa ọmọ orí àkìtàn, mímú bí fẹ́ pè wọ́n ṣáà ní pé àwọn miscreants, àwọn scavengers tó máa lọ ṣàdọ̀tí lórí àkìtàn, wọ́n náà rí i pé wọ́n kúrò ní agbègbè. Ó sì nídìí pàtàkì tí wọ́n fi ní kán kúrò ń bẹ́ẹ̀. Tẹ́ bá gbàgbé, ìpínlẹ̀ Èkó wọ́n ń gbé àwọn ìgbésẹ̀ kan pé àwọn ibìkan tó jẹ́ dark corner, dark areas, àwọn ibi tó ṣókùnkùn tí iṣẹ́ láabi lè máa pọ̀ sí, àwọn red alert, bí tí wọ́n tó pé nǹkan gbóná ń bẹ̀ lálálá. Wọ́n ní pé ìpínlẹ̀ Èkó ń gbégbèsè láti rí i pé àwọn tan ìmọ́lẹ̀ sí gbogbo agbègbè yìí, àwọn jẹ́ kó jẹ́ ibi tí ìkíní kó rẹwà, kálàáfíà ìjọba, kí àwọn èèyàn lè máa lọ Ní àlàáfíà, láì jẹ́ pé wọ́n káyà sókè àbí pé wọ́n kẹ́mi sókè, bí pọ́n kan ìkọlù, bí ká já báàgì, ká gba fóònù, bí ká fi gbébọn sẹ́gbẹ̀ẹ́ ẹni. Wọ́n wá ní orí àkìtàn táwọn àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń lọ sí tán láwọn ń ṣalẹ̀ káàkiri, ọ̀pọ̀lọpọ̀ wọn ọwọ́ wọn ò mọ́, wọn fi bẹ́ẹ̀ ṣe fọkàn tán, bóyá nípa bóyá àwọn tí wọ́n ti ṣalábàápàdé wọn níbi tí wọ́n ti ní dojúkọ pẹ̀lú wọn lọ́nà tí ò tọ́, bóyá nàná fi ìròyìn tó ìjọba létí, tí Òdúbòmí yẹn tó jẹ́ adarí iléeṣẹ́ kólẹ̀kódọ̀tí yẹn lọ́mà ló gbé gbèsè pé ẹ jẹ́ ká rí i pé apalẹ̀ gbogbo àwọn ènìyàn yìí mọ́ kúrò lórí àkìtàn wa, kí wọ́n yé máa dá wàhálà alẹ̀. Yàtọ̀ síyẹn, ó dàbí pé àwọn tó ń gbébi tí wọ́n ń dalẹ̀ sí i, pé àwọn míì tẹ̀ ti kọ́ bí wọ́n ti fi rọ́bà láìlọ́nà ti fi kọ́lé síbẹ̀. Àwọn tó ń kọ́lé síbẹ̀, ibẹ̀ náà ti máa máa jẹun. Àwa ń sọ nípa àìsàn lọ́lọ́kun òjọ̀kan tó hàn ní gbòòrò. Ṣé ẹ rí i, mo ṣàbápàdé àwọn nǹkan kan pẹ̀lú iṣẹ́ tí mò ń ṣe, tí mo sì ń rò pé àwọn tán bá lówó, tí wọ́n lọ́lá, tí wọ́n lè ṣe agbátẹrù fáwọn nǹkan kan láti ràn àwọn èèyàn lọ́wọ́, ìbádùn mọ́ mi tó bá lè kàn sí wa nílé iṣẹ́ wa ń bíbà, pàápàá jùlọ nípa àìsàn. Ìbádùn tó bá lè kàn sí wa nílé iṣẹ́ wa, kájọ ní àjọṣepọ̀ láti rí i pé àlàáfíà, yàtọ̀ sí pé ẹni tí ara ẹ̀ bá yá, òun ló máa lókun láti ṣiṣẹ́. Irú wọn tí wọ́n lé kúrò lórí àkìtàn nǹkan lè máa ní kò yẹ kán lé wọn kíní kankankan, ibẹ̀ náà ti ń jẹun. Ẹgbẹ́ tó bá gbọ́n bá kó àrùn oríṣiríṣi náà, wọ́n á lọ ṣe gbọ̀nsẹ̀ síbi tí ò yẹ kán ṣe sí, wọ́n ń ṣe ẹ̀yọ́ síbi tí ò yẹ kán ṣe sí. Tán kínní bá gbẹ, tó bá ṣe atẹ́gùn àgbélà á fò káàkiri. Ibi tí àwọn àjàkálẹ̀ oríṣiríṣi ṣe ń fò káàkiri náà lélẹ̀. Èwo dẹ̀ máa dùn mọ́ mi tó yẹ pé nǹkan tiẹ̀ láǹfààní láti ṣe agbátẹrù yẹn, pé kán sponsor ìdánilẹ́kọ̀ọ́, ìgbaninímọ̀ràn. Ẹ bá lè darapọ̀ mọ́ wa, inú mi bá dùn kájọ ṣe fáwọn àwọn agbègbè gbogbo oríṣiríṣi agbègbè la lè ṣe láti lè ṣe, torí iléeṣẹ́ wa Kaftan TV, a wà nílùú Àbújá, wà ní Oǹdó, a sì wà ní ìpínlẹ̀ Èkó. Kò síbi tá a lè lọ. Tẹ́ bá lè ṣe tán láti darapọ̀ mọ́, láti bá wa ṣe jọ ní àjọṣepọ̀, láti lọ máa tan ìmọ́lẹ̀ sí àwọn nǹkan kankan. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ipa nǹkan kékeré kò ní mo lè ṣe, ibi kékeré ni mo lè dé. Mọ́tà bá níyàn tó máa kún mi lọ́wọ́, tó máa kún lè ṣe wa lọ́wọ́, à lè tún tẹ̀síwájú láti jẹ́ kí àwọn èèyàn kó mọ̀. Ẹ lè gbójú òpó ìdọ́dọ̀ mi, 09057012081, tẹ́ bá ṣe tán láti jẹ́ ọ̀kan lára àwọn tó máa jẹ́ kí àjàkálẹ̀ àrùn kó dẹ́kun lórílẹ̀‐èdè Nàìjíríà. À ń sùn káàkiri ibi tí ò tọ́, tí ò yẹ, kó dẹ́kun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ká tiẹ̀ gbìyànjú títí wa kán lè ní pé a ṣẹ̀wọ̀n tá a lè ṣe níbi tá a bá bá dé, kẹ́lòmíì tó tún tẹ̀síwájú níbi tí a bá bá dé. Tó ẹ̀yẹ́ ní àníkà fi tó wa létí. Jẹ́ kí n délé agbára, tí n bá padà dé, Ká Sálàyé sí ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé o. Àsọtẹ́lẹ̀ mi nípa Tinubu kò yí padà. Ta ló sọ eléyìí? Adarí ìjọ IRI Evangelical Spiritual Church, ìyẹn bàbá wa Primate Elijah Ayọ̀délé, òun ló sọ eléyìí látàrí ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ èyí tí wọ́n sọ, tó yẹ pé àwọn kan á bẹ̀rẹ̀ sí ń gbé kiri pé èyí bàbá ti darapọ̀ mọ́ ẹgbẹ́ olóṣèlú ni. Ó ní nǹkan tí bàbá yìí sọ ò ní pé kò sí kí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ààrẹ àṣẹ̀ṣẹ̀yàn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kó mọ̀ di ààrẹ, kán má ṣe búra fún un, wípé Òbí o, tribunal o, wọn lè yọwọ́ kí là ń kó ẹ̀ láwo, àfi Ọlọ́run Ọba nìkan. Ìdílé lè tí àwọn tí bàbá ìsọlélẹ̀ táwọn bẹ̀rẹ̀ sí gbé kiri pé bàbá ti ló máa sọ fún un pé rárá o, àsọtẹ́lẹ̀ tó ń sọ, òun sì dúró lórí ẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tí Ọlọ́run fi hàn àwọn. Eléyìí náà fi tó wa létí. Ká tó má gbàgbé, kásáré ṣe ní kọ́mọ́nkóbó lọ sí ọ̀rọ̀ ti kéne àwọn agbébọn tó ń kọ lu ilé ẹ̀kọ́ fásitì ní ti ìpínlẹ̀ Plateau. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ṣe ìkọlù yìí náà, àwọn fìjìláńtẹ́, àwọn ọdẹ agbègbè, wọn à jẹ́ kí wọ́n rí ẹnikẹ́ni jí kó.
Àbí jí gbé lọ ní ilé ẹ̀kọ́ yìí. Àdúpẹ́ pé àwọn náà ta mọ́ra pákítì mọ́jà, wọ́n dojú ogun kọ àwọn ajínigbé àbí àwọn agbésùmọ̀mí tán lọ dojú kọ fásitì yìí. Àdúpẹ́ pọ́lọ́run bò gbà fún wọn. Ẹni tó sì jẹ́ adarí ilé ẹ̀kọ́ náà, ó fi gbogbo wọn lọ́kàn balẹ̀ pé kán máa bá ìgbẹ̀kọ́ wọn lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀, kò sí wàhálà, kò séwu. Ṣẹ́ẹ́rì kátó afẹ́ lọ sílẹ̀ agbára, tá a bá padà dé, èmi pẹ̀lú àlejò mi lájọ máa kọ́ wọrin wọlé. Àwọn náà ni ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn lẹ́nu lọ́rọ̀ ní ìgboro nípa òṣèlú. Àníṣe aláì máa sọ torí gbogbo ọ̀rọ̀ ló ti ń lọ lóríṣiríṣi nípa May 29, ìbúra fún ààrẹ tuntun tá ìṣẹ̀dìbò yàn. Ǹjẹ́ ó ṣeé ṣe kó wáyé? Bó bá wáyé o, bóyá kò ní wáyé o, tí wọ́n bá wọlé, wọ́n wá tàn mọ́lẹ̀ sí i ju bí èmi ṣe mọ̀ lọ àti bí ẹ̀yin ṣe mọ̀ lọ, pé bóyá ká máa kọminú, ó ṣeéṣe kó mọ̀ wáyé àbí ká mọ̀ kọminú àti lè sọ. Ẹ̀sìn mọ́ gbàgbé ọ̀rọ̀ tí Primate Ayọ̀délé tó sọ, tí àwọn nǹkan sọ pé, "Ah, bàbá, ẹ tún ti bẹ̀rẹ̀, ẹ ti kinní kan." Ẹ gbogbo ẹ̀ náà ni bàbá máa wá tàn mọ́lẹ̀ sí fún wa. Àwọn náà ni Alhaji Níyì Bello. Ó tójọ́ mẹ́ta wọn kan lórí ètò Ká Sálàyé. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, àwa tún kẹ̀kẹ́ ọ̀rọ̀ pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ lórí May 29, ìbúra fún ààrẹ àṣẹ̀ṣẹ̀ dìbò yàn. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé tí bá máa padà wọlé, èmi pẹ̀lú àlejò mi lájọ máa kọ́ wọ́rin wọlé. Ẹ mọ́ gbàgbé àti dìbò. Lẹ́yìn ìgbà tá a ti dìbò tán, awuyewuye lọ́tún lọ́sì ló ti ń jáde. Tẹ́ ẹ̀ bá ní ké ká bá ọ̀pọ̀ lọlé olóró, àwọn ọ̀rọ̀ tó ti ń jáde, ó ń kọ àwọn kan lóminú gẹ́gẹ́ bí ìṣe àwọn èèyàn wa. Wọ́n ní gbogbo àtàbá dìbò lóòrèkóòrè, òun náà ní awuyewuye ó máa ń wáyé. Ẹ máa gbàgbé, nínú oṣù náà máa ṣe ìbúra fún ààrẹ tuntun, nítorí pé ìjọba tó wà lóde nínú oṣù náà, nínú ìṣèjọba wọn ó tẹnu bípo. Àwa ní ká lọ ká béèrè gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́ nígboro, ká wá ọ̀kan lára tí wọ́n ní ẹnu lọ́rọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú, wọ́n tó wá jẹ́ àwọn tó yẹ pé olùwòye nípa nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú. Ẹ̀yàn lẹ́nu oníkan báyìí náà kò tí ń gbọ́ pọ̀n kó má dàá pé àtótónu mi ó máa pọ̀ ju àròyé tí a fẹ́ ṣe fẹ́yà ara lé lórí ètò Ká Sálàyé. Ẹ jẹ́ kí n fojú àlejò mi hàn tààràtàrà kí wọ́n dárúkọ wọn fún yín. Ẹ bàbá, ẹ káàsán, ẹ bá kára lé, ẹ sì dárúkọ yín fún wọn.
Ẹ káàsán ohun iṣẹ́ àlàáfíà ní gbogbo ilé wa o. Ìyọ́nú Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa.
Àmín.
Orúkọ mi ni Tajudeen Níyì Bello. Wọ́n sọ pé alẹ́nu lọ́rọ̀ ni àwọn náà sọ bẹ́ẹ̀.
Olùwòye, olùwòye, bó ṣe ń lọ nílùú.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọmọ ìlú làwa náà, a dẹ̀ ń ṣe akitiyan wa láti rí pé ìlú ó rọrùn fún gbogbo wa láti gbé ní àtàwa o, àtẹ̀ntàmọ̀ àtẹ̀ntàmọ̀, àtẹ̀ntàjọ́ ń ṣẹgbẹ́, àtẹ̀ntàjọ́ ṣẹgbẹ́, tí ó ní ìfọ̀kànbalẹ̀ tí òun náà ní ti tèmi náà. Tọkàn tí yín ò bá balẹ̀, á bọ́ sí wàhálà fèmí náà. Èmi nìkan lè máa dá gbádùn kẹ́yìn má rè á padà já sí wàhálà ni. So ìyẹn ni kókó ọ̀rọ̀.
Kókó ọ̀rọ̀ yẹn ni kókó bẹ̀. Ó dà, ẹ̀yin ará lé, ẹ jẹ́ ká gba bí ìwọlé. Lẹ́yìn tá a ti dìbò tán, oríṣiríṣi ìpẹ̀jọ́ òun ló wà. Àwọn èèyàn wá sọ pé kò lè sí ìbúra ní May 29 pẹ̀lú oríṣiríṣi ẹjọ́ tó wà látàbálà kínní, abala kejì. Kí ni nǹkan tí ẹ rí sọ sí nǹkan tó ṣẹlẹ̀?
Ní ìwọ̀nba díẹ̀ tí Ọlọ́run ti ní kèmí náà sọ̀kalẹ̀ sórí ilẹ̀ yìí, èmi ò tí ì gbọ́ rí pé wọ́n ti ṣèdìbò tán. Àjọ tó ń ṣe ètò ìdìbò ó ti gbé sí ìdìbò jáde, ẹnìkan wá sọ pé kò ní sí ìbúra. The only person tó tún lè sọ bẹ́ẹ̀ òní ilé ẹjọ́. Kò lè sí ilé ẹjọ́ kan tó sọ bẹ́ẹ̀ títí di èní tí a fi ń sọ̀rọ̀ yìí. So gbogbo yẹn atótónu, àpẹẹrẹ pé ẹlòmíì nínú àwọn tá a bá jọ ń díje, wọn lẹ́mìí ìdíje, because ẹ̀mí ìdíje ni pé ó ṣeé ṣe kó jẹ́ mi ni màá débẹ̀, ó dẹ̀ ṣeé ṣe kó má jẹ́ mi ni màá débẹ̀. Nígbà tá a bá ń lọ ilé ẹjọ́ lórí pé, tá a bá lọ ilé ẹjọ́ lórí pé ìdìbò wọn ò ṣe dáadáa, wọn ò ṣe dáadáa, tá a bá wo nǹkan tó ṣẹlẹ̀ lọ́sùn, ṣe wọ́n lọ ilé ẹjọ́, ṣé wọ́n sọ pé kó má sọ ẹ̀yìn governor tó wọlé ni? Bẹ́ẹ̀ náà ni ní various places.
Táwọn ní a bá fi ibi àti ibi pẹlẹbẹ jẹ Ọ̀lẹ̀.
ọ̀lẹ̀.
Bọ́n ṣe ń ṣe ní other places náà ni bó ṣe ṣe ní governorship, bẹ́ẹ̀ náà ló ṣe máa rí ní presidential. Tó bá yá ọtí, ilé ẹjọ́ bá sọ pé à bẹ́ẹ̀ ṣe ṣe ìdìbò yóò dá o, kìíní kan ni ò tó, ilé ẹjọ́ ló sọ, kò sí nǹkan tí èèyàn lè ṣe sí.
èèyàn lè ṣe
But pé kẹ́nìkan kàn jókòó sí ìbọn kó máa sọ pé kò ní sí kìíní, kò ní sí kìíní, kò síbi tó fi wá ti tó ti fàyè gbà yẹn.
tó ti fàyè
Ẹni tó tí àwọn tí ó ṣètò ìdìbò bá sọ pé lágbájá ló wọlé, tọ́jọ́ bá ti tó, wọ́n á búra fẹ́ nìyẹn kó wà lórí ẹjọ́ tó bá wà nílẹ̀, á sì máa lọ.
A máa lọ títí.
Bẹ́ẹ̀ni.
Èmi rò pé gẹ́gẹ́ bí nǹkan tá aráàlú ń sọ, wọ́n ní pé tí wọ́n máa fi lè búra fún ààrẹ láì jẹ́ pé wọ́n ti yanjú ọ̀rọ̀ ẹjọ́, pé ìkíní èsì ìkéde èsì ìbò pé tó gbé ààrẹ wọlé wípé kò mọyán lórí, pé kì í ṣe tó tọ́, wípé tó má jẹ́ kí ilé ẹjọ́ dájọ́ kó tó di pọ́n ṣèbúra, ìyẹn náà máa fi mọ̀ pé tó kí ààrẹ bá ti bọ́ síbẹ̀, tó bá dájọ́, a jẹ́ pé bóyá ẹni tí ó lẹ́jọ́ kò tún lè jẹ́ adájọ́ lórí ọ̀rọ̀ ẹjọ́ tiẹ̀.
Ẹni tó lẹ́jọ́ ò lè jẹ́ adájọ́ lórí ẹjọ́ lórí.
Nígbà tó bá ti búra, tó bá táàrẹ bá ti wọlé.
Òun kọ́ la adájọ́. Adájọ́ yàtọ̀ sáré, gbogbo ẹ̀ ilé gbogbo ẹ̀ ló yàtọ̀ síra wọn. Àwọn tó ń ṣe ètò ẹjọ́ ní àwọn judiciary ó yàtọ̀ sí legislature, sí àwọn tó ń ṣe òfin.
Judiciary.
Ọ̀tọ̀ la gbófinró, ọ̀tọ̀ lẹni tó ṣòfin, ọ̀tọ̀ lẹni tó máa dájọ́ tí wàhálà bá dé, ọ̀tọ̀ dẹ̀ làwọn tó ń ṣiṣẹ́ ìlú, ìyẹn ní executive táàrẹ jẹ́. Ààrẹ Muhammadu Buhari tó fẹ́ kúrò ńbẹ̀ yìí, ẹ̀bùn ló wà ńbẹ̀. Tó bá pé wọ́n fẹ́ ṣe ni pé ààrẹ ń jókòó lórí pé òun náà ló ń dájọ́ ààrẹ, wọn ò ní dájọ́ Ọ̀ṣun mọ́ ṣe dà, wọn ò ní dájọ́ ṣé Akwa Ibom ni àbí kí lórúkọ state, Bayelsa.
Bayelsa.
Bọ́n ṣe dá ńgbà yẹn, tó bá pé ìyẹn ni. So èmi ò rò pé ó yẹ ká ní bẹ̀rù kankan lórí nǹkan kan, ṣùgbọ́n nǹkan tí ó kàn ń kọ mí lóminú òun ni pé lára ìpẹ̀jọ́ tó ń pè, mo ti ka ọ̀pọ̀lọpọ̀ náà àwọn nǹkan tó wà ń bẹ̀. Ní tèmi o, mi ì ṣe agbẹjọ́rò, kódà mi ì lọ léèwé agbẹjọ́rò, ṣùgbọ́n nǹkan tí mo kà ń bẹ̀, èmi àti yín jọ díje, a jọ díje pé a fẹ́ dupò, ìyẹn la jọ ṣe. Àwọn agbẹjọ́, lẹ́yìn ìgbà tá a ti díje tán, tó ti sọ pé ẹ̀yin lẹ gbégbá oró sókè pé kán búra fún yín kẹ́ wọlé, mo wá gbẹ́jọ́ lọ pé ẹ nígbà kan rí ẹ ti gbá tíṣà yín létí. Kí ló kan tíṣà tẹ gbá létí rí ní 1921 pẹ̀lú ìdìbò tá a dì ní kìnní? Ìyẹn ò kò kò jọra wọn, kò jọra wọn.
kò
So lójú tèmi, àpẹẹrẹ pé èèyàn kì í ṣe olùdíje tí ó fẹ́ díje ní tòótọ́, ìdíje pé gbogbo ọgbọ́n tó ń bá dá sí kí ìlú dàrú ni kó ṣe kíní kan, èmi náà ṣáà ni, kò dẹ̀ sí òfin ò fààyè gbà yẹn, ìlú gan ò ní fààyè gbà.
Ọ̀rẹ́, ká tó díje ìbò, ká tó di pé wọ́n kéde ìbò àti ká tó dìbò, ọ̀pọ̀lọpọ̀ òmìnú ló ń kọ àwọn èèyàn pé ìbò ò ní wáyé, ẹ̀yìn ọ̀rẹ́ yìí ń wáyé. Nígbà tí wọ́n wá kéde ìdìbò, kó tó di lára nǹkan tí wọ́n ń sọ ńgbà náà ni pé interim government tó bá ṣe é ṣe wáyé pọ́n lọ dájọ́ kó tó di May 29, ǹjẹ́ ẹ̀yin náà rí bíi pé bóyá máa ní ìjọba fìdíhẹ kó bọ́ sórí àlééfà, nítorí pé ìjọba tó wà lórí àlééfà kò gbọdọ̀ kọjá ọjọ́ tó
Kò sí nǹkan tó ń jẹ́ fìdí ẹ má ò lè jẹ́ àròjọ tó pọ̀. Òfin Nàìjíríà ní ìwé òfin tá à ń pè ní constitution, kò sí nǹkan tó ń jẹ́ fìdí ẹ nù ẹ̀, nítorí pé fìdí ẹ ti ṣẹlẹ̀ rí, ìjọba ológun ló ṣe, kì í ṣe àwọn ọ̀dẹ̀ kí ń lo òfin. Nǹkan tó ń bá jókòó tó bá fi pé báyìí ní ká ṣe, báyìí ní ká ṣe, òun náà ń lò, kì í ṣe òfin. Kò síbi kankan, kò lè sí ìjọba fìdíhẹ kankan torí kò sínú òfin. Ìjọba tó dẹ̀ wà ń bẹ̀, òfin ló gbé débẹ̀.
Ló gbé débẹ̀.
Kì í ṣèbọn náà fi débẹ̀. Tàbá sọ pé wọ́n sọ pé nǹkan tó bá wà wọn náà wọ́n máa ṣe, òfin ni. So ẹni tó máa ń sọ̀rọ̀ ìjọba fìdíhẹ kìnnì kan ṣe kìnnì kan, kò sínú òfin, kò dẹ̀ lè ṣẹlẹ̀.
Ẹ bóyá ń sọ tó fi ń fi àmọ̀ràn náà mú wá wípé ṣe pé ìjọba tó wà lórí àlééfà sí kò gbọdọ̀ kọjá May 29.
Ẹ àmọ̀ràn tí ò bá ti bá òfin, nǹkan tó wà ní òfin mu, kì í ṣàmọ̀ràn, nítorí pé kò síbi tá a fẹ́ gbé gbà, kò síbi tí ó fẹ́ fìdí jókòó sí. Gbogbo nǹkan tá a bá ń ṣe, orí òfin wa ló máa fìdí jókòó sí. Tí ò bá dẹ̀ ti sínú òfin, àjẹpẹ́ kò lè ṣeé ṣe, nítorí tí ó bá di pé ẹnìkan máa mọ̀ràn wá lónìí tí ò sínú òfin tí wọ́n ṣe, tó bá di lọ́la, èmi náà lè máa mọ̀ràn wá dá, èmi náà lè kọ́ wọn kan wá pé ok, ẹni tí wọ́n fẹ́ búra fún kó di kíní nísìn. Tó bá di lọ́la, kán wá kọ́ wọn kan jọ, kọ́ yẹn bẹ̀rẹ̀ sí pariwo pé àwọn ìmọ̀ràn tàwọn ni pé ẹni tó bá ti jẹ ipò ààrẹ kó wà ń bẹ̀ lọ́dún 15. Ṣèbámọ̀ràn náà ni.
Àmọ̀ràn ni.
Ṣé ta ló máa gbà yẹn?
Ẹ tó bá ti sínú ìwé òfin wa ni wọ́n nígbà.
Ẹ̀hẹ́n, àwọn pàápàá jùlọ àwọn tó bá jọ ń ṣèjọba, inú wọn wá máa dùn Àwọn tí wọ́n ń dúró pé àwọn náà fẹ́ ṣe kí ní sàpẹ́nu tí wọ́n ò ní dùn.
Wọ́n fẹ́ bọ́ síbẹ̀, inú wọn ò ní dùn.
So gbàtí ò ti sínú ìwé òfin, táwọn gan bá kó yànjọ tó máa ń ṣerú yẹn, wọ́n kàn ń ṣe eré orí ìtàgé ni.
Eré orí ìtàgé.
Kì í
Eré orí ìtàgé ńgbà mí máa ń jẹ́ tòótọ́. Torí tó ṣẹlẹ̀ ní gbòòrò náà gbé sórí ìtàgé.
Ẹ títí wọn yẹn, wọ́n kàn fi ṣe àlá ni, kì í ṣe tí ó lè wá sí ìmúṣẹ.
tí ó lè wá sí ìmúṣẹ. Ó dàbí odò kan tá a bá ń lọ lórí pópó, a máa wo odò lọ́ọ̀kan báyìí tán pè ní Mirage, wọ́n ní evil water. Ó dà
Kí ẹ máa wò níwájú pé, ah, ó dà pé inú odò là ń lọ, inú odò là ń lọ, tẹ bá tún níbẹ̀ tó ní ródò, ẹ máa lọ wájú, ẹ máa pé Bẹ́ẹ̀ ló ṣe rí.
tẹ̀síwájú. Ó yẹ jẹ́ ká lọ sí ti ọ̀rọ̀ ti ilé ẹjọ́ tí wọ́n wọ ìwé ìpẹ̀jọ́ yìí. Nínú gbogbo wọn tán díje pátápátá, ó dàbí pọ́n mẹ́ta náà ṣàhàndé tí àwọn èèyàn ń polongo jù. Kí ìbò tí a dì í kó tó wáyé, àwọn kan sọ pé ẹgbẹ́ òṣèlú Labour ni ó ní, tó sì jẹ́ pé ẹni tó jẹ́ adíje dupò tó jẹ́ kínní wọn, ó ń tẹnu wọn pé òun ló ní, òun gangan ló ń wọlé, ipò kẹta ló sì wà. Ẹni tó wájú wà ní ipò kejì, bó jẹ́ pé òun náà ń sọ, ṣùgbọ́n nǹkan tóun sọ ni pé ó ní kán da ìbò nù àbí kí wọ́n búra fún òun. Ojú kí ni nǹkan tẹ́ fi wo àárín ẹ̀ pé ẹni tó wà ní kẹta òun ló wá wà nílé ẹjọ́ tí ẹnu ẹ̀ ta, ẹni tó wà nípò kejì gan, ohun tó ń tiẹ̀ sọ ni pé kán dàbò nù àbí kán búra fún un?
Ẹ ṣe rí nǹkan tí mo rí nípa ọ̀rọ̀ yẹn, òun ni pé ẹ tó wà nípò kẹta yẹn, gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí nítorí àwọn tí wọ́n wà lẹ́yìn wọn kí wọ́n má bàa padà pé wọ́n ṣojo ni.
Àwọn tó wà lẹ́yìn wọn bíi báwo?
Àwọn tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn wọn.
Ọmọ ẹgbẹ́ wọn.
Because wọ́n lórúkọ kan tó ń pera àwọn tẹ́mi ò ní fẹ́ pè ní bíbáyìí.
Ẹ lè pè ká ṣàlàyé ni.
Àwọn tó ń pera wọn ní Obedient, àwọn ọmọ yẹn lẹ́rù wọn ń bà wọ́n o, kò ń ṣe nǹkan kan, nítorí pé tí èèyàn ní láti jókòó fún ara yàn kó wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ìgbà kan wà tí àwọn kan dìde fún ara wọn tọ́nà fẹ́ tún
Ọlọ́pàá ẹ̀sà.
Result ìdìbò. Wọ́n gbé sórí Twitter, àdẹ̀ ń tẹ̀lé, wọ́n fẹ́ tún kà fúnra wọn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí kà á láti East tí ẹni tó wà ní Labour Party tó ti rí kinní púpọ̀, ó ń lọ, ó ń lọ. Ìgbà tán bẹ̀rẹ̀ sí kà yókù, tán bẹ̀rẹ̀ sí kà yókù, tán bẹ̀rẹ̀ sí tán rí pé ah, nǹkan tó wà ńlẹ̀ yìí kò lè bá àwọn tó kù mọ́.
Ó ń wá
Wọ́n tún wá bẹ̀rẹ̀ sí bu àwọn tó ń pariwo ẹ̀ tẹ́lẹ̀ pé yes, ẹni táwọn gbàgbọ́ ni tó máa bá wọn tún gbogbo ẹ̀ka, ó dẹ̀ fi gbogbo ẹ̀ sórí kinní, gbogbo alájọ ń tẹ̀lé. Ìmíràn náà sọ pé náà bẹ̀rẹ̀ sí bàjá pé àwọn kan tó tuntun fún lówó wọn tuntun. So kò sí gbogbo ṣẹ́rí. Wọ́n ní ẹni tí ó bá ti ọ̀rọ̀ ẹ̀ ti dàbí ọ̀rọ̀ ẹ̀ tanú. Bí ilé ẹjọ́ dájọ́ lónìí, the only ẹjọ́ tó fẹ́ gbọ́ òun ni pé àwọn náà wọ́n wọlé lọ́nà wo, ìyẹn la ní kẹ́ ẹ kán gbé jáde. Ṣe rí, ìdìbò kì í ṣe nǹkan tó rújú lọ títí. Lágbájá ṣe kìíní kan, ẹ fi gbogbo ìyẹn lẹ̀. Ẹ gbogbo ṣe bẹ́ẹ̀ náà ní gbogbo alájọ ní agent.
Aṣojú níbi
Aṣojú ní gbogbo ibi tó ti dìbò pátápátá.
tó ti
Wọ́n dẹ̀ mú pépà wọn wá. Kì í ṣe nǹkan tó ṣòro, kò ṣe nǹkan tẹ́ àṣẹ máa rojọ́ tó pọ̀. Pépà tán sign tán fún
Aṣojú elétò ìdìbò.
Elétò ìdìbò, ẹ kó gbogbo ẹjọ́ ẹ kà wò ó. Tán bá ti kó jáde, tán bá ti kà á, gbogbo alájọ ní lọ́dọ̀, everybody ló jọ ní. Ẹgbẹ́ APC ní o, PDP ní o, SDP ní o, gbogbo alájọ ní lọ́dọ̀, àti Labour Party àti gbogbo ẹ̀. So wípé tí ẹ bá sọ pé tó ẹ wọ́n ṣe mọ̀dàrú níbì kan, wọ́n ṣe mọ̀dàrú níbì kan, so gbogbo ibi tí èmi ò bá ti wọlé, mọ̀dàrú náà ṣe. Ibi tí n bá ti wọlé, kò sí mọ̀dàrú ńbẹ̀. Ṣe rí i pé ọ̀rọ̀ yẹn gan ti ní mọ̀dàrú nú? So àìfẹ́ gbà pé èèyàn ṣubú ní gbogbo
Ìdàrúdàpọ̀ fi ń wáyé.
Ibi tó wá, ibi nǹkan tó jẹ́ kó tún dàbí pé àwọn kan sọ pé kìnnì kan kìnnì kan kìnnì kan ni pé ẹ̀sìn tá a ti bọnú òṣèlú.
òṣèlú, ibẹ̀ gan ni Mo fẹ́ mẹ́nu wọ̀.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣíwájú ẹ̀sìn wa, wọ́n ti ṣi ẹsẹ̀ gbé.
Ní lọ́nà wo?
Ọ̀nà tó fi ṣi ẹsẹ̀ gbé ni pé wọ́n ti gbàgbé pé wọ́n ti ti àwọn èèyàn débi pé ọ̀pọ̀lọpọ̀ ò gbọ́ Ọlọ́run gbọ́ mọ́. Àwọn aṣíwájú ẹ̀sìn yẹn náà ń gbàgbọ́. So ọ̀rọ̀ tí aṣíwájú ẹ̀sìn yẹn bá ti sọ, wọ́n nígbàgbọ́ pé ó gbọ́dọ̀ ṣẹ, pé àfi tẹ́nìkan bá ṣe mọ̀gòmọ́gó ní ọ̀rọ̀ pé mọ̀gòmọ́gó ní ò jẹ́ kí ọ̀rọ̀ aṣíwájú ẹ̀sìn táwọn ń tẹ̀lé kó ṣẹ. Torí ẹ̀ náà ṣe ń pa gbogbo orú àwọn ariwo tó ń pa káàkiri
Ẹ ṣé wàá ṣe ṣe ó ṣe ṣe ká yọ ẹ̀sìn kúrò nínú òṣèlú ni?
Ó ṣeé ṣe, Àǹtí Jọkẹ́.
Ṣé báwọn ọmọ ẹlẹ́sìn náà ni àwa ní
Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín, nítorí pé a mọ̀ pé ìlú tá a jọ wà yìí, Oríṣiríṣi ẹ̀sìn ló wà ń bẹ̀. Àwọn èèyàn máa ń pariwo Muslim, Christian, Muslim, Christian. Àwọn yòókù náà ńkọ́? Wọ́n wà ń bẹ̀.
Àwọn ò jáde, wọn sọ̀rọ̀.
Ẹ nítorí pé a ti gàba lé wọn lórí ni, ṣùgbọ́n a gbọ́dọ̀ ro tiwọn náà mọ́. Ṣe rí, tá bá yọ ẹ̀sìn kúrò ńbẹ̀, ìyẹn túmọ̀ sí pé a ti ń wò pé ìjọ́mọ ènìyàn ní nǹkan àkọ́kọ́. Tá a bá fẹ́ kó dáa, ká fi ìjọ́mọ ènìyàn ṣe nǹkan àkọ́kọ́.
Ìyẹn ọmọlúwàbí.
Bẹ́ẹ̀ ni, ọmọlúwàbí, ká tún fi ṣe kejì, kódà ká fi ṣe kẹta, ká tó wá máa rò pé ìlú wo ló ti wá, ẹ̀sìn wo ló ti wá, ẹgbẹ́ wo ló wà. Gbogbo àwọn yẹn tán bá ṣe títì, ìjáàbù lẹ lò yìí. Ṣé tẹ bá débi títì tó bá yẹ pé Pastor Chris ló ṣe títì, ṣé tẹ̀yìn bá débi títì yẹn, títì yẹn ò ní ṣe yóò ó máa bàjẹ́ tẹ bá fẹ́ kọjá? Tèmi Ezekiel bá fẹ́ kọjá, títì yẹn á wá dání. So kí ni ẹ̀sìn ní ṣe pẹ̀lú òṣèlú? Inú mọ́ṣáláṣí, inú chọ́ọ̀chì, nǹkan tẹ́sìn kọ́ wa ojú pé ká lọ mọ́ṣáláṣí, ká lọ chọ́ọ̀chì, ká sì ṣe dáadáa síra wa. Ẹ̀sìn kò sẹ́sìn kankan tó sọ pé ṣe dáadáa sí ọmọ ìyá rẹ tó jẹ́ mi ò rí kanú Bíbélì tó ní ṣe dáadáa sí Kìrìsìtẹ́nì nìkan, àbí inú Quran tó sọ pé ṣe dáadáa sí mùsùlùmí nìkan. Àwọn ẹlẹ́sìn àbáláyé náà dẹ̀ ní wọ́n sọ pé ìjọ ọmọ ènìyàn ni.
Ìjọmọ ènìyàn.
So ẹ̀sìn yẹn ni ká yọ kúrò
nínú òṣèlú.
Nínú òṣèlú.
Káyọ̀ tó yọ ti agbègbè àbí ẹ̀yà ẹkùn báyìí ló ti wá.
Kí ló ní ṣe pẹ̀lú títì tó dáa, àbí iná tó ń yọ, àbómi tó ń yọ, àbí ilé ẹ̀kọ́ tó dáa, àbọ̀ hospital tó dáa?
àbílẹ̀ ẹ̀kọ́ tó
Kí ló ní ṣe pẹ̀lú iṣẹ́ tí hospital kí dókítà obìnrin pé mọ́ṣáláṣí wò lẹ́ lọ?
Ẹ̀yà ara lé ó dàbí ẹni pẹ̀lú gbádùn ètò Ká Sálàyé. Ẹ jẹ́ káwọn nǹkan tán ní fún wa nílé agbára. Tá a bá padà dé, wọ́n sì wọ́n lé pẹ̀lú mi o. Àwa tẹ̀síwájú nínú kíni ọ̀rọ̀ 2020 May 29 náà ni wọ́n ní ká fọkàn balẹ̀, kò séwu. À ń bọ̀ nù. Tó ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ó dá mi lójú pé ẹ ti rí nǹkan kan méjì bí mẹ́ta mú lẹ́yìn nǹkan tí Alhaji Níyì Bello tó ń bá wa sọ lórí ètò Ká Sálàyé lónìí. Ní ètò wa tó fẹ́ dà bẹ́ẹ̀ ò ní pé wọ́n ti ní ká fọkàn balẹ̀, May 29 lábẹ́ òfin ó máa wáyé. Títí di ìgbà náà, ẹ jẹ́ ká máa wò kọ́ ẹ pé wá wáyé. Kí ni nǹkan tí ẹ̀ ń fojú sùn gẹ́gẹ́ bí ohun àmúyẹ fún ìjọba tó fẹ́ gbòde lẹ́yìn láti May 29?
Káyédẹ̀rọ̀ náà ni, nítorí pé ẹni tí Ọlọ́run gbé fún, èmi ní èrò pé gẹ́gẹ́ bí ìṣe wọn tán ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n gbọ́dọ̀ mọ̀ pé ara ni ọmọ Nàìjíríà, ara ni aráàlú. Àwọn ìgbésẹ̀ tí wọ́n dẹ̀ máa gbé, àkọ́kọ́ ni pé even kan máa fún wa lówó ọ̀fẹ́, kan máa fún wa lóúnjẹ ọ̀fẹ́, kan máa ṣe gbogbo ẹ̀, tí ò bá sí peace and security, èèyàn ò lè róúnjẹ jẹ. Tí wọ́n bá gbé oúnjẹ tó tẹ́ ẹ fẹ́ràn jù nísìnyí, bá gbé fún yín, tẹ́ ẹ ń gbọ́ pé wọ́n ń lẹ́kùn ń ta, wọ́n ń pààyàn ń ta, wọ́n ṣe kíní kan, oúnjẹ ò ní lọ lẹ́nu. Torí tí kódà kéèyàn kó gbogbo ọmọ èèyàn àti ìyàwó èèyàn sínú ilé tó mọ̀ pé ìta ò ṣe lọ, ó náà àwọn èèyàn míì kò mí, ẹbí ò mọ lórí ìyàwó àtọmọ, àwọn nǹkan ètò níbò míì nǹkan, àwọn nǹkan iṣẹ́, àwọn ọ̀rẹ́, àwọn ẹbí míì, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò ní lè jẹun. So ìyẹn ni mo rò pé wọ́n bá wa ṣàmójútó. And gẹ́gẹ́ bí tá a bá ti wo nǹkan tí wọ́n ti ṣe tẹ́lẹ̀, à mọ̀ pé
Ti sẹ́tẹ̀ lọ́pọ̀lọpọ̀ ń dìmú jù.
Ẹ ṣe rí nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ṣe rí
Tí tèkó, Èkó nìkan ọ̀nà dìmú.
Ṣe rí tẹ́ bá wo Nàìjíríà yìí, báwa ṣe máa ń rìn káàkiri, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan Èkó náà ló ti ń bẹ̀rẹ̀ táwọn míì fi ń gbà. Ọ̀tọ̀ ni ẹni tí ò mọ̀ ń pa rárá, tí ò ṣe nǹkan kan rárá, àtẹni tó ti ṣe fẹ́yàn méjì tó wá ní kó wá ṣe fẹ́yàn 20, àtẹni tí ò tí ì ṣe rárá rí. Ṣe pé ọ̀tọ̀ ni Ẹni kí èèyàn máa jẹ́ kí nǹkan máa dàgbà sókè pé òkè nígbà tá à ń ṣe èèyàn 10 là ń ṣe fún, nísìn ó ti di iye èèyàn báyìí.
Ìgbàtọ̀ ni.
Nígbà tó ń ṣe lẹ́kọ̀ọ́ náà, ọlọ́pàá nìkan ló lẹ́nu lórí ẹ̀wọ̀n, lẹ́nu lórí sójà, kò sí air force ńbẹ̀, kò sí navy ńbẹ̀. Sọ̀rọ̀ mi yé yín? So nísìnyí tí air force wà tí wọ́n ń bẹ̀, tí navy tí wọ́n ń bẹ̀, tí gbogbo ẹ̀ tí wọ́n ń bẹ̀, àwọn náà dẹ̀ mọ̀ pé nísìnyí ọ̀rọ̀ pé ọlọ́pàá kan ń dúró síbì kan, ó kàn ń Ó kàn ń dá iṣẹ́ ṣe, kò ṣeé ṣe ná mọ́. Ẹ̀rọ ayélujára lóríṣiríṣiríṣiríṣiríṣi ti wà tí wọ́n á máa lò. A expect pé wọ́n á ṣàmójútó ibẹ̀ yẹn, káwọn ọlọ́pàá kí wọ́n ní training, kí wọ́n dẹ̀ ní equipment tí wọ́n lè lò. Then ọlọ́pàá tó wà ọ̀nà ò tó. Tẹ bá lọ police station míì, tẹ bá dé police station míì, ẹ bá wo roll wọn, ẹ máa rí pé ọlọ́pàá 40 ló wà ń bẹ̀. Ẹ wá wo àdúgbò yẹn, tán bá fún ọlọ́pàá kọ̀ọ̀kan ní street márùn márùn márùn, ó sì máa tó kù street bíi 100 tí Kò lè ká street márùn.
Agbára ò lè ká. Kí wàá nìkan tẹ́lẹ̀ tó yẹ kó ṣe lórí yẹn?
Àwọn èèyàn kí wá láǹfààní àwọn ọmọ wa tó ń wáṣẹ́, wọ́n á gbàyàn sí ni.
Ẹ̀gbọ́n tó gbà sí àwọn tọ́lọ́pàá ọlọ́pàá tó wà ń bẹ náà, ṣe wọn pé wọ́n tún lé wọn jáde báyìí torí ìwà ṣe má ṣe tán ṣe.
Ìyẹn di dandan kan ṣe rí, kò sí kó má sí kàńdà nínú rẹ̀ sí, kán yọ gbogbo kàńdà tán bá rí, èyí tẹ́ ẹ̀ bá rí lèèyàn máa yọ, kán yọ kúrò nínú rẹ̀ sí.
Àwọn tó wà ń gbòòrò yahoo yahoo.
Kán mọ́ wọn Ẹ ṣe rí nǹkan tó wà ń bẹ̀ ni pé yahoo yahoo, wọ́n ṣe yahoo yahoo, wọ́n ṣe lè, wọ́n ṣe lè. Ẹlòmíì kì í ṣe ní tó wù ú ṣe nìyẹn, àìrí kan ṣe ló gbé débẹ̀. Ebi pé ẹlòmíì máa wò pé ṣèbí kò ń ṣàtijẹun ni mo ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí ọmọ ádámọ̀, tá a bá ti jẹun tán, á tún máa wò pé, "Ah, ó yẹ káṣọ mi, ó yẹ kí n fọṣọ." Tó bá kúrò lórí yẹn, a máa wò pé ibi tí mò ń gbé ò tó dáa, ẹ jẹ́ kí n tún ṣe ẹyọ kan sí, ẹ jẹ́ kí n tún ṣe méjì sí, ẹ ó yẹ kí n lọ gbalé, ẹ jẹ́ kí n tún ṣe kan sí. Bó tó bá pé iṣẹ́ gidi náà lórí náà ni, nǹkan tó máa ṣe náà nìyẹn. So tíṣẹ́ bá wà, tíṣẹ́ ọlọ́pàá wà, tẹ́lifọ̀dé mọ̀ pé tí n bá iṣẹ́ yìí, mo lè ṣe 20 ọdún, 30 ọdún, 35 years, 40 years, depending on my age, pé iye ọjọ́ orí mi rè, mo lè ṣe báyìí, màá gba pension mi, wọ́n á mú mi lọ sí hospital tí n bá sick, wọ́n á fún mi nílé gẹ́gẹ́ bí ọlọ́pàá níbi tí wọ́n bá gbé mi lọ, wọ́n á san owó oṣù mi nígbà tó yẹ kí wọ́n san owó oṣù mi, ó tó mi jẹun, àtèmi àtìyàwó mi àtọmọ méjì, mẹ́ta, mẹ́rin. Tí ṣé ó ti kì í ṣe pé kéèyàn wá máa ṣiṣẹ́, kó wà lórí títì látago 5:30 àárọ̀ títí dago 8 alẹ́, kò mọ ibi tó máa sùn.
Kò mọ ibi tó máa sùn.
Owó oṣù tún dé, kò tó wọ mọ́tò.
Tó gbà.
Kò owó oṣù ò lè, owó oṣù wọn ní òyìnbó máa ń pè ní take home.
Take home.
Ìgbà tí take home ò bá lè take yàn délé wà ní ṣó ti tí wọ́n bá lè ṣe yẹn.
Ẹbí o. Ẹlòmíì jẹ́ ń Ẹlòmíì tẹ́ ń gbowó oṣù ní 45 days.
Ìyẹn ò kí ń ṣe owó oṣù mọ́, ó ti di Owó nǹkan míì.
Ó ti di owó nǹkan míì.
Nígbà tí wọ́n bá ń gbowó owó tẹ́ kó gbà ní 30 days. Nǹkan táwọn òyìnbó, tẹ́ bá lọ dọ́dọ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀ ọ̀sẹ̀ náà ń gbowó wọn, nítorí pé wọ́n mọ̀ pé nígbà míì ẹlòmíì ò mọ owó ná, kò mọ fi pamọ́ bẹ́ẹ̀ yẹn, kò ṣeé ṣe bùkátà oríṣiríṣi ló mọ wá bọ̀ láàrin ọ̀sẹ̀ kan síra wọn. Tó bá ń gbowó yẹn, mọ nǹkan tó yẹ kó ṣe, àmọ́ bó ṣe máa ṣe.
Ó dà gẹ́gẹ́ dà pé bẹ́ẹ̀ ń ṣe wò ó sí rẹ̀ pé ọ̀rọ̀ ààbò lẹ́fẹ́ kí wọ́n mú ní ọ̀kúnkúndùn.
Ó ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì. Ẹ kẹta bá wò náà pé àwọn èèyàn sọ pé àwọn kan ní mẹ̀sáyà ni, àwọn kan ní kì í ṣe mẹ̀sáyà. Yàtọ̀ sí pé ọ̀rọ̀ ààbò, ǹjẹ́ ẹ rò pé bóyá láàrin ọdún kan tí ìjọba ẹ̀ bá gbòde, kí nìkan tẹ̀rọ pé máa mú ní ọ̀kúnkún torí àwọn labour ń sìn wọn nǹkan ti bẹ̀rẹ̀ indefinite strike báyìí, aláìní gbèdéke. Tíjọba ẹ̀ bá dé, kí làwọn nǹkan tẹ̀rọ pé máa jẹ́ ìdojúkọ wọn? Àti ọ̀rọ̀ ààbò lẹ́dárúkọ tó máa jẹ́ ìdojúkọ tó yẹ kí wọ́n kọ́kọ́ mú yàtọ̀ sọ̀rọ̀ ààbò.
Ẹ ṣe rí, inú mi dùn pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ̀rù bà mí nígbà tí wọ́n sọ kinní kan nígbà tí wọ́n sì ń díje lọ́wọ́, tí àtẹ̀tí ìdìbò rárá. Mo rántí kinní yẹn dáadáa tí wọ́n sọ pé, "Ah, ẹ lè bínú o, ẹ lè ṣe kinní o, àmọ́ a máa yọ subsidy lórí petrol yìí, lórí kinní." Ṣe rí nǹkan táwa máa wá rọ̀ wọ́n, òun ni pé nígbà tá a wò ó, tá a wò ó, tá a wò ó, tá a wò ó, kí wọ́n yọ tí wọ́n bá fẹ́ yọ, ṣùgbọ́n owó yẹn a fẹ́ rí ibi tó ń lọ. Ó ọ̀rọ̀ yẹn ó máa bó pẹ́ bóyá ó máa dàbí ọ̀rọ̀ GSM ni. Nígbà tá a bẹ̀rẹ̀, ẹlòmíì gba loan láti ra SIM card ni ká tó tó sọ pé fóònù, nítorí bí nǹkan ṣe rí. Ṣe rí, tí ó bá ti di pé iṣẹ́ wà, everybody ń ríṣẹ́ ṣe nípa, because owó tó wà lórí pé wọ́n owó tí wọ́n ní wọ́n fi ń ṣe subsidy yẹn, ó ti pọ̀ jù.
Lára nǹkan tẹ́ sọ̀rọ̀ subsidy tẹ́gbẹ́nu lé agbẹ́ àlejò kan lórí ètò Ká Sálàyé, ó jẹ́ ìkan lára àwọn alágbàtà petroleum. Ó ní òun náà sọ ní pé kán yọ, ṣùgbọ́n kan tó yọ, kán rí i pé iléeṣẹ́ ìfọpo wa ó wà lójúkò, ó wà ní ojúṣe. Ṣé ń gbà tẹ́ni tẹ́yìn náà ni pé ọkàn yọ ń sìn, tán bá débẹ̀, tán bá yọ, tí gbogbo iléeṣẹ́ ìfọpo wa maintenance náà ń ṣe, kò sí tó ń fọpo, ṣe rò pé ìnira ò ní bára lójú?
Ṣe rí, mo ní ìdájú pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu mọ nǹkan tí wọ́n máa ṣe. Ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ìfọpo wa, bó ṣe yẹ kó wà kọ́ ló ṣe wà.
Kíjọba yọ ọwọ́ nú ẹ̀, kán yọ ọwọ́ wọn kúrò ní 60% nínú ẹ̀, 70% nínú ẹ̀, kán gbé fún àwọn aládàáni.
Aládàáni ní 70.
70, kíjọba ní 25 àbí 30, just for control purposes, kí nǹkan tán ṣe lè máa yó ìjọba. Ìjọba ò nídìí láti máa ṣòwò. Ah, ìjọ wo ni Dangote bẹ̀rẹ̀? Òní lókùjọ́ 10 àbíjọ́ mélòó kan tó ní Dangote máa bẹ̀rẹ̀ kínní.
Tí wọ́n ṣe,
Nǹkan tí Dangote nìkan máa produce ní kíní títí ẹ̀, ó ju gbogbo ìtala nílẹ̀ tẹ́lẹ̀ tá a rí túnṣe látijọ́ yìí lọ. Kí ló fà á? Àjẹmẹ́nu àwọn kan ń rí.
Àwọn àjẹbánu.
Àjẹbánu náà ń ṣe, àjẹbánu náà ń ṣe. Nígbà tó yẹ pé nǹkan ìjọba ni, ẹ pé mi ò lè kówó mi síbì kan kẹ́rà máa sọ mi pé kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe, but owó ìjọba ni.
Ó máa jóná lọ.
Oníkàkọ́ wọn kàn ń ṣe bó ṣe wù wọ́n.
Oníkàlùkù kan náà lọ ni. Ara àwọn ẹ̀sùn tó fi kan ààrẹ tí wọ́n fẹ́ ṣèbúra fún láìpẹ́ náà ni pé wọ́n ní ìdí tí òfin kan búra fún wọn, wọ́n wà nípa ọ̀rọ̀ ti egbògi olóró, àwọn ṣe kinní kan, àwọn náà kún àwọn oníwà àjẹbánu. Ǹjẹ́ ó ní nǹkan kan tẹ́ lè sọ lára tẹ́ lè fi tọ̀mọ́lẹ̀ sí fún aráàlú sí?
Ẹ ṣe rí, gbogbo nǹkan tí èèyàn bá máa sọ tí ò ní ìdájú lórí ẹ̀, jẹ́ pé nítorí ẹ̀tanú ni, ó ṣe Ọlọ́run ni o.
Ó ṣe Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, nítorí ó dàbí ìgbà tí èèyàn ń jẹ ẹran ọmọ ìyá èèyàn ni. Nǹkan tó bá máa sọ tó ní ìdájú lórí ẹ̀ pé ìdájú ni nǹkan tó ṣẹlẹ̀ ní, fine. Bọ̀ nǹkan tó ní ìdájú lórí ẹ̀ tó pé bàtà bàtà ẹ̀, ó ṣe kinní kan, kò ṣe kinní kan, ẹ̀ kinní kan kinní kan, wọ́n dájọ́ fún níbi kinní kan kinní kan. Ìgbà àtijọ́ tó ti wá dájọ́ fún, ìwé ẹjọ́ náà dà, ẹgbẹ́ wa kárì pé ókè òun ló gbogbo olóró o, ó ṣe báyìí wọn ẹ ti ríbi tó ṣe èyàn ti gbé
Egbògi olóró.
Egbògi olóró.
Wọ́n máa ya fọ́tò fún wọ́n máa ya fọ́tò.
tí wọ́n wá Tí wọ́n wá ṣe nǹkan kan fún sọ̀rọ̀ mi yé. So gbogbo yẹn Àhesọ ọ̀rọ̀, wọ́n fẹ́ fà wá sẹ́yìn ni pé ó ṣe kinní kan, ó ṣe kinní kan, ó ṣe kinní, ó ṣe kinní kan.
Àhesọ ọ̀rọ̀ ni. Alófùtù fẹ́ tẹ̀ ní.
Nǹkan tí ò tiẹ̀ tí ò tí ò lẹ́sẹ̀ ńlẹ̀.
tí ò lẹ́sẹ̀ Rárá ni.
Ó ṣe gbogbo yẹn, àwọn èèyàn dẹ̀ wá, wọn wá fẹjọ́ sùn kájẹ̀ ní pé ìlú òyìnbó ló ti ṣe.
Ló ti ṣe.
Ó wá sáwá Nàìjíríà, wọn fẹjọ́ sùn rí Nàìjíríà pé lágbájá ṣe nǹkan báyìí, à ń wá o. Àmọ́ wọn tán wá gbé Nàìjíríà ni. Àwọn ọmọ Nàìjíríà tán lọ gbé ní Dubai, ṣé aṣíwájú lórí orí méjì ni wọn bá ti yerú yẹn náà ń gbà yẹn. Ṣùgbọ́n gbogbo òfútù fẹ́ tẹ̀, ó ṣe kinní kan, kò ṣe kinní kan, ibo ló ti rówó, ibo ni kinní kan kinní kan tá a máa ń tà ń ṣe.
Wọn nínú òṣèlú náà ti rówó.
Òṣèlú èwo? Kéèyàn bá ẹ jẹ́ kí n sọ fún yín, ẹni tó lè ṣiṣẹ́, tó lè di executive director ní Mobil nígbà táwọn di yẹn, even kéèyàn máa tẹ̀ ń sọ pé ńgbà yẹn lónìí, kéèyàn wà rúpò yẹn, kẹ́nìkan wá sọ pé kò lówó lọ́wọ́, gbogbo wa náà ló yé lásán lẹ́nu kó gbogbo ọmọ wa tó bá sọ pé Mobil fẹ́ gbà èèyàn 10, máa rí èèyàn bíi 40,000 tó fẹ́ wá ṣe exam yẹn, èèyàn 10 dẹ̀ náà fẹ́ gbà, nítorí pé wọ́n mọ orú àǹfààní tó wà ń bẹ̀, bọ́n ṣe ń tọ́jú Òṣìṣẹ́ wọn sí.
àwọn òṣìṣẹ́ wọn. Ó dáa náà, jẹ́ ká lọ sí ọ̀rọ̀ káfílẹ̀ kásẹ̀ nílẹ̀ gẹ́gẹ́ bí àlàyé tẹ̀ ti ṣe síwájú. Tá a bá fẹ́ wò ní méní méjì, ǹjẹ́ a fẹ́ sọ pé ètò ìdìbò tá a ṣe yìí àti ìjọba tá a fẹ́ wọlé tí a fẹ́ bẹ̀rẹ̀ yìí, ó máa dára ju ti tàtẹ̀yìn wa lọ, pé ètò ìṣèjọba wa ó dára? Tó bá yẹ kó dára, ẹ̀sọ́ tẹ̀ fi ìdí tẹ̀ fi dára.
Ètò ìdìbò.
Tá a ṣe kọjá yìí ó dára ju tàtẹ̀yìn wa lọ, ẹ̀sọ́ ní ṣókí. Dẹ̀ ìjọba tá a fẹ́ wọlé sì, ǹjẹ́ a ní ìfojúsùn tó dára pé ayé ìrọ̀rùn ló máa bá dé ní ṣókí?
Ẹ jẹ́ n kọ́kọ́ sọ tìjọba náà. A ní ìgbàgbọ́ pé nítorí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti ẹni tó jẹ́ igbákejì wọn, nítorí ẹni tó ṣe ìjọba nígbà tí ìlú ò fararọ, tó dẹ̀ ń rí iṣẹ́ ṣe, gbogbo wọn ní ọkàn pọ̀ wọn máa ṣiṣẹ́. Àwa wá tó wá fi sínú àdúrà pé Ọlọ́run kó fún wọn ṣe.
Àmín.
Because ìyẹn ṣe pàtàkì. Ọlọ́run kó bá wa kó àwọn tí wọ́n máa jẹ́ kán rí ṣe, kó bá wa kó tiwọn. Ṣé wá rí ètò ìdìbò wa tá a ṣe kọjá, ẹ má jẹ́ ń tàn yín, 1979 lẹ́ni tí ń tẹ̀lé ìdìbò.
79?
Bẹ́ẹ̀ ni.
Nígbà wọn Ṣàgàrí.
Nígbà àwọn Ṣàgàrí. Ṣé ti yé yín? Ìgbà yẹn ni mo kọ́kọ́ ṣe agent. Àkọ́kọ́ ìdìbò tá a ṣe tó jó òótọ́, tó súnmọ́ òótọ́ jù Nàìjíríà, òun lè tá a ṣe yìí.
June 93 nǹkan?
Ẹ June 93 ó dáa, ṣùgbọ́n kò sì dàbí eléyìí. Màá dẹ̀ sọ̀dí fún yín. Ṣé rí àkọ́kọ́ gbà tó jẹ́ pé o ò lè fi kún, o ò dẹ̀ lè yọ ọ́ bẹ́ẹ̀, Ìdìbò ní bàbá wa Ọbásanjọ́ ńgbà tán jẹ president, wọ́n níbò ju iye èèyàn tó register lọ. Gbogbo ìbò tá a ti ní, ẹ máa rí 25 million, 30 something million, 40 something million, níbi tí ọmọ ìlú ti ń bínú. Eléyìí nìkan, mi rò pé a rí, mi rò pé tó 20 million tá a rí.
Bí 25.
Nítorí pé gbogbo ẹ̀ ní gbogbo àwọn tó dìbò pátápátá, èyí tó kọjá, ẹ máa rí pé gbogbo àwọn eléyìí tá a ṣe kọjá yìí, gbogbo àwọn tó dìbò pátápátá, wọn tó 25 million. Ṣùgbọ́n èyí tá a ṣe kó tó dì yẹn, ẹnìkan rí 20 million, ẹnìkan rí 15 million, ẹnìkan rí kìnnìkan kìnnìkan. Eléyìí ló jẹ́ pé nítorí ẹ̀rọ ayélujára tó ń lò, BVN tán, gbogbo kìíní tá a lò yẹn, ó ti jẹ́ kó di pé tó o bá sí ń bẹ̀, Àmọ́ nǹkan tó ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n tó ń bá ti dìbò tán, tó ti kà tán, ṣé àmọ́ nǹkan tó máa ṣe?
ayélujára BVA tó ń lò. O lè bá wọn dá sí i.
Wọ́n ní ó dá o, ìwọ NPN o, èmi AD o, ìwọ kìtẹ̀ lórúkọ party wa ń gbà yẹn náà?
UPN.
Party UPN, pé ok, a ti dìbò tán o, NPN ti ní 300 o, UPN ti ní 150 o, but gbogbo káàdì tó kù yìí, a kàn lè ṣe kínní. So gbogbo káàdì tó kù yìí, ó jẹ́ 500. So inú 500 yẹn, gbogbo party márùn-ún tó wà, ẹ̀yin náà fi hundred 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 kún títí yín. Kí lẹ́rù kó máa wá ṣẹlẹ̀ tán wá ṣe ní gbogbo ibi tó tán ti ń dìbò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ṣe ń ṣe tẹ́lẹ̀ bọ́. Eléyìí kò ṣeé ṣe bẹ́ẹ̀. Ẹni tí ò bá ti wá ò wá, tí ẹ̀rọ ayélujára ò bá ti identify, ò wá nìyẹn, káàdì kò ṣeé lò.
Ẹni ò bá ti rí ẹ. Kò ṣeé lò.
So nǹkan tí mo fi sọ fún pé eléyìí ló ṣe Ló dára jù.
Ló dára jù.
Mo dẹ̀ nígbàgbọ́ pé láti lọ síwájú sí kíní card reader, gbogbo kíní yẹn, wọ́n á tún ṣe kó tún dáa ju bó ṣe ṣe yìí lọ, nítorí ẹlòmíì ò lè dìbò, kò mójú ẹ̀, kò mọ́wọ́, kò ṣe kíní kan kíní, gbogbo yẹn náà á tún kúrò ńbẹ̀, á tún di pé ìbò wa á tún
Á lẹ́sẹ̀ ńlẹ̀ dáadáa.
Ìyẹn á jẹ́ káwọn ọmọ Nàìjíríà mọ̀ pé ẹ jáde, ẹ dìbò. Ìbò yín ni ó mọ ẹni tí ni ó mú ẹni tí ó máa ṣe ìlú Dáradára fún wa.
dáradára fún wa. Tó ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ ẹ̀. Wọ́n ní pé ìbò tí ẹ̀ ń dẹ́ tẹ̀ ń bu ẹnu àtẹ́lù níyẹn tí ìta ṣe kọjá yìí, wípé òun ló ṣì dára jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Àìbá wọn sí níbẹ̀, àìbá wọn dá sí i, tí máṣíìnì ò bá ti rí ẹ tán ló wá, àjẹ́ pé káàdì ẹ ò di nǹkan tí ò ṣe é lò. Àwọn tó ní ìfọkàntán lórí kinní kan pé ètò ìṣèjọba tó ń bọ̀ yìí, pé kí àwọn oníkan wọ́n yọ owó ìrànwọ́ lórí ọ̀rọ̀ epo, pé wọ́n lè yọ, ṣùgbọ́n kí ìjọba pàápàá kó gbìyànjú àwọn iléeṣẹ́ ìfọpo wa kó di nǹkan tó jẹ́ pé wọ́n á yọ ọwọ́ nú ẹ̀, kó bá bí 20%, ìdá 20 nínú ọgọ́rùn-ún, àbí bóyá 30 nìkan ní kán fìyókù lẹ̀ fún aládàáni. Wọ́n tún wá sọ kinní kan nípa ọ̀rọ̀ ààbò. Wọ́n ní pé ọ̀rọ̀ àǹkáyà sókè, tí àlàáfíà ò bá sí nílùú, kò sọ́nà bá ṣe fẹ́ jẹun. Ẹni tẹ́ bá rò pé bóyá ó ṣe bámúbámú ni mo yó, kò ṣe bámúbámú o, nítorí pé àwọn ẹbí ẹ̀ náà wà ń gbòòrò. Bó tẹ̀ jẹ́ pé ìyàwó àtọmọ wà lọ́dọ̀ ẹ̀, ọ̀nà àbáyọ wọn náà gbogbo wa ń bá káàkiri. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá wa tá a pè yín tẹ̀ jẹ́ wa. Àjíǹde ara a máa jẹ́ yín.
Ẹ ṣeun.
Ó tó jẹ́ mẹ́ta wọn kan lórí ètò, ọdún kẹta ní ọdún kẹta wọn lélẹ̀ tó ti wá sórí ètò Ká Sálàyé.
Nàìjíríà náà ni.
Ọ̀rọ̀ Nàìjíríà náà bá kàkiri. Àwa gbà ládùúrà pé bóyá àyè á gbà wọ́n sí i láti bá wa dá sí i, pàápàá jùlọ ní ọjọ́ ìbúra gangan, tó bá lè bá wa darapọ̀ lórí ètò Ká Sálàyé, tádẹ̀ rò pé bóyá lè bá wa ṣe. Ó nídìí àti ìtumọ̀.
Kò sí studio Ká Sálàyé l'Àbújá.
Ó nídìí àti ìtumọ̀ tí mi náà fi sọ bẹ́ẹ̀, bóyá tó bá wá dé, nǹkan wọn á lè wá tó wa létí bó ṣe lọ níbi ìbúra náà. Àrètí olórí ètò Ká Sálàyé, wọ́n ti sọ fún yín pọ̀ máa wà ó, àbí lẹ́yìn tẹ́ bá lẹ́yìn ìbúra?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti ṣèbúra, wọ́n ti ṣèlérí pọ̀ máa wá sórí ètò. Tó ẹ̀yin ará ilé, àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò Ká Sálàyé lónìí. Oníyan yín ṣe o, ọlọ́kà yín ṣe é, àwa tá a jẹ́ nílé agodo wa bíbá torí tí ń la ṣe wà níbí, ìfẹ́ tẹ̀ ní sí wa náà ni. Títí ìgbà mìíràn tẹ́ máa bá mi pàdé lórí ètò Ká Sálàyé, ire lójú owó rí, aburú kò ní tọ́ sẹ́nì kankan nínú wa. Tẹ̀mítọ̀yàyà báyìí náà tí a fi dágbére látọ́ máa fi pàdé nígbà mìíràn. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn.
Bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.